Bí ò bá tó lóṣèlú ó ti tó. Bí ò bá ṣe olóṣèlú tó sọ mí dà báyìí, kí ni mo fẹ́ máa ṣe léè fún? Kí ni mo fẹ́ máa lọgun kárí ìlú fún? Iṣẹ́ olóṣèlú ni. Bí Nàìjíríà bá dáa, mi ò ní ṣe tí mo ṣe yìí. Àmọ́ lélẹ̀ ìta tarabọ̀ yìí, a fẹ́ gbòmìnira, ó tó gẹ́. A fẹ́ kúrò lára Nàìjíríà, a fẹ́ tẹ̀síwájú. Ilẹ̀ Yorùbá la fẹ́ sẹ̀ lọ ní dandan, ní kíákíá. Ilẹ̀ Yorùbá là ń fẹ́. Bó ṣe rí yẹn bí èmọ́tò mi là.
Àlàáfíà làwa ń wá, àwa ò fẹ́ ogun. Ẹni tó bá pe ogun, òun ló máa rí ogun lórí ara ẹ̀. Yorùbá nation, no going back. Ògo adúláwọ̀. Ẹ kú iṣẹ́ bàbá, ẹ kú iṣẹ́.
Bàbá mi wà pẹ̀lú yín. Ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́, ọba mi, ẹ kú iṣẹ́. Ọlọ́run máa wà pẹ̀lú yín. Ọlọ́run á dúró tì yín. Lágbára lọ, ẹ̀ ní ṣìrì, ẹ̀ ní ràrìrà, ẹ̀ ní gbọ́jọ́ lọ́jọ́ lọ. Lágbára lọ, tó bá dìgbà mẹ́gàrà ní báyìí, gbogbo wa pápátá máa jọ
Àmín, àmín, àmín àṣẹ Èdùmàrè, àmín àṣẹ Èdùmàrè.
Wọn ní fẹ̀jẹ̀ nìkan kan pẹ̀lú ògo Ọlọ́run, bó ṣe máa rí nìyẹn.
Àmín àṣẹ Daddy. Yes, sir.
Ṣé wọn ò ní lọ rẹ kó sínú?
Wọ́n náà wọ́n ti lọ, ẹnìkan ti gbé, wọ́n ti gbé mọ́ ẹ jẹ́jọ́.
Ẹ kú wájú o, ẹ ṣe. Yorùbá nation là ń béèrè fún. Àmóríwá mọ́rin wa o. Alákìísà tó ń jó lóru. Respect to Saheed Ire Akin, ẹkúṣẹ́, ẹkúṣẹ́ sà. Àlàáfíà là ń fẹ́ nílẹ̀ Yorùbá. Iṣẹ́ àwọn akọni wa kó má ṣe bàjẹ́. Iṣẹ́ àwọn akọni wa tó ti wá tipẹ́tipẹ́, àwọn àgbààgbà tó ti wá tó ti lọ, iṣẹ́ wọn kó má ṣe bàjẹ́ lójú wọn, lẹ́yìn wọn, àwọn àgbààgbà tó sì wà, iṣẹ́ wọn kó má ṣe bàjẹ́. Òun là ń kéde wípé Yorùbá ò ṣẹrú mọ́, a fẹ́ òmìnira. Ẹ lè máa wo àwọn ènìyàn wa báyìí, wọn kì í ṣe jàgídíjàgan. Ẹ lè máa wo àwọn èèyàn wa báyìí, wọn kì í ṣe jàgídíjàgan. Ọmọ olè ló máa gbébọn tó máa lọ máa jalè. Tí ò bá sí nǹkan tó ṣẹlẹ̀ fún rálì ńsìn, irú àwọn wọ̀nyí wọn ní jáde. Ẹ̀ nímọ̀ pé àwọn ọmọdé tó yìí. So nǹkan kan ló push àwọn ọmọdé. Ohun táwọn sọ ni pé kọ́ má dẹ̀ jẹ́ kó push wọn jù báyìí lọ, kọ́ má frustrate àwọn èèyàn jù báyìí lọ. Nǹkan tá à ń sọ nìyẹn. Kì í ṣe pé bóyá à ń lé ẹnikẹ́ni kiri, àbí pé bóyá à ń bẹ́ ẹnikẹ́ni jà, àbí pé bóyá à ń wá wàhálà. Irọ́ o, àlàáfíà la fẹ́. Ṣùgbọ́n àwa ò lè wà nínú ìlú kọ́ wa máa ká wa mọ́lé, kọ́ máa pa àwọn èèyàn wa. Àwọn èèyàn wa tó bá ti lówó, tó bá ti dé látòkè òkun, wọn ò ní lè rìn. Làwa ṣe ń ṣàdúrà tàdé bẹ Ọlọ́run fún ètùtù káàkiri gbogbo ilẹ̀ Yorùbá wípé àwọn apanijayé wọn ò gbọ́dọ̀ rí tiwa ṣe.
Ẹ kúṣẹ́.
Ẹ rí.
Màmá mo ní kó wá gbé.
Daddy. Ẹ rọra sà, ẹ kú wájú.
Mo ní bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀.
Mo máa rí ẹjẹ́ kí n sáré dáhùn ìwà lóògùn máa bá ẹ ṣe. Ẹ kú dìde, ẹ ṣe sà. Àgbọ̀n nípa lórí ilẹ̀ aládùn bàbá Jẹ́gẹ́dẹ́ ààrẹ mi.
Ẹyin òtún pàṣẹ ìṣòro ẹ ṣe bí sí o. Ṣé.
Àwọn ọmọdé ló jáde, àwọn ọmọdé ló jáde, wọ́n dẹ̀ múra ọdẹ. So kò sí pé bóyá àwọn oníjàgídíjàgan o, kò ń ṣe bóyá oníjàgídíjàgan, àfàwọn tí ò bá gbọ́ wa yé, àfàwọn tí ò bá gbọ́ wa yé, àfàwọn tó bá jẹ́ misunderstanding, àfàwọn tó bá jẹ́ misunderstanding tí ò bá gbọ́ wa yé nìkan o. A kì í ṣe oníjàgídíjàgan, a dẹ̀ kì í ṣe oníwàhálà. Ṣùgbọ́n nǹkan tá à ń sọ ni pé a ò fẹ́ ìwà ìrẹ́jẹmọ́ nílẹ̀ Yorùbá. Gbogbo àwọn graduate wa, gbogbo àwọn graduate wa pátápátá, wọn ò wà happy pẹ̀lú gbogbo owó tí wọ́n ná ní school tí wọ́n fi lọ kàwé, táwọn òbí wọn ná. Òbí ẹlòmíì ta lé kọ́ ọmọ ẹ̀ lè ṣoríire pé ó ṣàṣeyọrí ní school, bọ̀ sí ìyàlẹ́nu, ọmọ yẹn ṣàṣeyọrí lóòótọ́, ṣùgbọ́n wọn ò fún níṣẹ́ torí pé wọn ò mọ̀ yẹ́ ẹ̀rí, wọn ò mọ̀ bàbá ẹ̀rí. Ìyẹn làwa ń sọ wípé ó tó gẹ́ nílẹ̀ Yorùbá. Àwa kì í ṣe pé bóyá onípàǹlẹ̀ àbò oníwàhálà, irọ́ o, àlàáfíà là ń sọ. So tí Yorùbá bá dákẹ́, kì í ṣe pé bóyá Yorùbá ò lè já o. Tí Yorùbá bá dákẹ́, kì í ṣe pé bóyá Yorùbá ò lè já o. Hey. Tí Yorùbá bá dákẹ́, kì í ṣe pé bóyá Yorùbá ò lè jà àbí kò sí ọmọ akin nílẹ̀ Yorùbá, ṣùgbọ́n ọmọlúwàbí ni wá. Má fokó mi ṣàlàdẹ̀rẹ́, ìjọ kan lèèyàn máa ń kọ́. Gbogbo àwọn tó bá jẹ́ wípé wọn ò lépa bí ilẹ̀ Yorùbá ṣe máa dára, tó jẹ́ káwọn kan máa lówó, kí ẹbí wọn máa lówó, kí fámìlì wọn máa lówó nìkan, kó jẹ́ pé yẹn nìkan làwọn ṣáà wà tọ́ bámúbámú ni mo yó, mi mọ̀ bóyá bí ń pọ̀ mọ́ ẹnìkan kan. Ọdún ìdásílẹ̀ yín là ń kéde yìí o, wípé kẹ́ pàwàdà, torí pé ìdájọ́ Ọlọ́run ó lè má yà lógún ọdún bọ̀, tó bá dé lójijì, apá yẹn lè má ka. Ẹ rí i pé àwọn ìlú kan sìn, àwọn ìbínú tí ń ṣẹlẹ̀ ń bẹ̀, ìbínú Ọlọ́run, omi ń dédé ya wọ̀lú débi pé ọkọ̀ ojú omi ló fi ń rìn bíi Lókòójà, bíi Kogi and co. Now, òwe ni gbogbo nǹkan tọ́lọ́run ń pa yìí o. Ẹ má jẹ́ kí ìkún omi kó tún ṣẹlẹ̀. Wọ́n ní ẹ má ṣe jẹ́ kí ìlú yìí dàbí ti Sódómù àti Gómọ́ra. Ẹ má jẹ́ kí ilẹ̀ Yorùbá kó dàbí ìgbà tó jẹ́ wípé àwa gangan la wá ṣe lọ́run jù. Meanwhile, àwa lọ́lọ́run bless jù, but ìwà burúkú táwọn èèyàn wá ń wù, òun ló jẹ́ kó má dàbẹ́ ni pé ilẹ̀ Yorùbá ìnira wà bẹ́ẹ̀. Kò sí ìnira o, òmìnira ló wà lọ́dọ̀ wa. So bó ṣe ń lọ nìyẹn. Bí nǹkan bá ṣe tún tẹ̀síwájú, a tún máa bá yín sọ̀rọ̀, torí pé ẹ mọ̀ pé iṣẹ́ tèmi pọ̀ tí mò ń ṣe. Àwa ò já o, but kéèyàn kó má fi nǹkan tí ò ń ṣe tiwa, tí ò jọ tiwa, kó má fi lọ̀ wá. Àsìkò ti tó kílẹ̀ Yorùbá kó gbòmìnira pátápátá lágbára Ọlọ́run. Á dẹ̀ máa gbà. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, tẹ́ ń tẹ̀lé wa, tẹ́ ń love wa, tẹ́ ń like wa, tẹ́ ń share program wa, tẹ́ ń wá progress fún wa, lágbára Ọlọ́run, ẹ̀ ní kàgbákò. Ikú òjijì tó yá kò ní pa yín. Ẹ̀ dàgbà, ẹ̀ darúgbó, ẹ̀ fèrè jòbì, ẹ̀ fi ọwọ́ ẹ̀ fi pa ewu orí lágbára Ọlọ́run. Ẹni tó máa lọ sílé ogbó á dògbó, á dàgbà, á tọ́ lágbára Ọlọ́run. Ẹni tó bá robi sí wa, tó bá fẹ́ ṣiṣẹ́ ibi, ẹ̀ tó bá fẹ́ ṣiṣẹ́ ibi, ẹ̀ iṣẹ́ màlẹ́kà yẹn á dì wọ́n mú, wá gbẹ tẹ̀jẹ̀tẹ̀jẹ̀ lágbára Ọlọ́run. Àwọn oṣù ní wàhálà o, ṣùgbọ́n ṣe àlàáfíà la fẹ́. Ẹni tó bá sọ pé òun ò fẹ́ àlàáfíà fún wa, irú ẹ̀dá bẹ́ẹ̀ á rí wàhálà. Thank you.